Ọmọ ogun ilé wa kò gbọ́dọ̀ lo inú méjì pẹ̀lú Tinubu o. Ọ̀gá àgbà àwọn sọ́jà ẹ̀ka 81 Division, Major General Mohammed Takuti Usman, ti kìlọ̀ fáwọn olójú méjì tí kò lóòótọ́ láàrin àwọn ọmọ ológun láti ṣe òótọ́ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 30 oṣù yìí ni Usman sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn sọ́jà 35 Artillery Brigade tí wọ́n wà lágbègbè Alámàlà nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀. Usman sọ̀rọ̀ yìí látàrí bí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba ṣe túbọ̀ ń gbilẹ̀ sí lápá ìhà ìwọ̀ oòrùn Áfíríkà, àgàgà èyí tó wáyé lórílẹ̀‐èdè Gabon lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí, sọ pé kí wọ́n jẹ́ olódodo sí ààrẹ àti orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Ó ní lóòótọ́ làwọn ní àdojúkọ lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n tí kìí ṣe apá ọ̀dọ̀ àwọn tóun bá sọ̀rọ̀ nìkan ló wà. Ó ní nígbà tá à ń wo àwọn àdojúkọ àti ọ̀nà tá a lè gbà yanjú ẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ ogun tó níwà rere, kẹ́ sì jẹ́ olódodo àti ẹni tó ṣe é fọkàn tán. Nígbà tí mo bá ń sọ̀rọ̀ nípa ìṣòdodo, ìwà ìjẹ́ òdodo yín gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá pátápátá lórí àwa sọ́jà tó tún jẹ́ ààrẹ wa. Ìyẹn àkọ́kọ́ títí désàlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ tún gbọ́dọ̀ jẹ́ olódodo sí olórí gbogbo ẹ̀ka ọmọ ológun, olórí àwọn ológun orí ilẹ̀ títí dé orí olórí ẹ̀ka yín kọ̀ọ̀kan. Ẹ gbọ́dọ̀ jẹ́ olódodo. Kò sáàyè fún àwọn alágàbàgebè tí kò ṣòdodo pẹ̀lú àwọn aláṣẹ. Tó o bá ti mọ̀ pé o lè jẹ́ olódodo nínú sọ́jà, yóò dáa kó o máa lọ, kó o lọ wá iṣẹ́ míì ṣe, nítorí iléeṣẹ́ ológun kò ní faramọ́ kó o má ṣe é fọkàn tán. Ìwà òdodo èyí tó ṣe é fọkàn tán àti mímú iṣẹ́ ẹni lọ́kùnkúndùn ṣe pàtàkì. Àwa là ń gbé nǹkan ìjà olóró kiri káwọn èèyàn yòókù lè sun oorun àsùnforílérọ̀rí, kí wọ́n sì lè máa lọ síbi iṣẹ́ ajé wọn láìsí wàhálà kankan. Ẹ̀yin náà gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ nínú ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe. Ẹ rí i dájú pé ẹ gbìyànjú agbára yín, kẹ́ sì jẹ́ ọ̀kan lára àwọn tó perégedé tó sì dáa jùlọ. Tẹ́ ẹ bá ti ní gbogbo eléyìí, ẹ ó mókè nínú iṣẹ́ tí à ń ṣe yìí. Ó tún sọ̀rọ̀ síwájú sí i pé nígbà táwọn sọ́jà bá jẹ́ olódodo, ọkàn àwọn aráàlú pàápàá yóò balẹ̀. Ó ní pàtàkì ni wọ́n jẹ́, kò ṣeé má ní sì ní àwọn ológun pàápàá jẹ́, nítorí láìsí wọn ilẹ̀ Nàìjíríà kò lè ṣeé gbé. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.